Ó ga ọ́, Rónkẹ́ Ọ̀ṣọ́dì-Òkè sọ ìdí tó ṣe rù hángógó, àìsàn kíndìnrín ló ń yọ ọ́ lẹ́nu. Adẹ̀rọ̀nkẹ́ Òjó tó jẹ́ ọ̀kan nínú àwọn òṣèré tíátà obìnrin ti sọ̀rọ̀ jáde lọ́sẹ̀ tó kọjá. Obìnrin tí Ọlọ́run fún ní oúnjẹ ọmọ dáadáa náà ti sọ pé àìsàn kíndìnrín tó ti ń yọ òun lẹ́nu láti ọdún díẹ̀ wá ló mú òun rù bí ẹja panla. Rónkẹ́ Ọ̀ṣọ́dì-Òkè, gẹ́gẹ́ bí orúkọ tọ́pọ̀ èèyàn mọ̀ ọ́n sí, ti sọ pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ tí kò dára ránṣẹ́ sóun kò gbọ́dọ̀ gbàdúrà láti rí ohun tójú òun rí o. Ó sọ pé àìsàn náà le débi pé ó yẹ kí òun jáde wá tọrọ owó lọ́wọ́ àwọn olólùfẹ́ òun, ṣùgbọ́n Ọlọ́run tètè fi ṣọ́ọ̀ṣì wòlíì Títóbirẹ̀ bá òun yanjú ìṣòro ayé òun náà. Ọ̀ṣọ́dì-Òkè tí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ẹ̀ ń béèrè ìdí tí àwọn ara ẹ̀ àti bó ṣe rù hángógó lọ́wọ́ rẹ̀ ti jáde síta láti ṣàlàyé bí àìsàn kíndìnrín àtàwọn àìsàn míì tó ń yọ ọ́ lẹ́nu ṣe ti gba ọ̀pọ̀lọpọ̀ owó lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n tó padà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú un rí ìwòsàn nínú ṣọ́ọ̀ṣì Títóbirẹ̀.